Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ orin tí Táyé Currency kọ, ọ̀rọ̀ orin wèrè la fi ń wo wèrè, ọ̀rọ̀ ti gba bòmíì yọ o. Kábíyèsí kan fìbínú sọ̀rọ̀, wọ́n sọ kòbákùngbé ọ̀rọ̀, wọ́n sọ sí Táyé Currency o. Ah, ọ̀rọ̀ yìí pọ̀. Mo wá ka gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, mo wá rí i pé ah, ọ̀rọ̀ yìí jinlẹ̀ ń tòótọ́. Kábíyèsí wo ló sọ̀rọ̀? Kí ni àwọn kò mú òkun ọ̀rọ̀ tí bàbá yìí fà yọ nínú ọ̀rọ̀ tí wọ́n sọ? Ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ká lọ. Ìkànnì Àràbà náà rèé jàre. Ìyẹn bàbá kábíyèsí kan, the Olú of Kemta Orílẹ̀ ní Ọ̀dẹ́dá Local Government nípínlẹ̀ Ògùn. Bàbá ìyẹn Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, àwọn ni wọ́n mọ̀ bu ẹnu àtẹ́ lu gbogbo orin tí olórin fújì ní Táyé Currency tó mọ̀ kọ níbi ayẹyẹ ìgbadé ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn èyí tó wáyé nílọ́ọ́lọ́ yìí. Kábíyèsí ìyẹn Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, bàbá bẹnu àtẹ́lù tí í ṣe díẹ̀ ni o. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fa àwọn ọ̀rọ̀ kan yọ. Wọ́n ní tẹ́ bá wo orin tí Táyé Currency kọ, wọ́n ní tẹ́ bá sọ pé nǹkan wà disgusting, pé nǹkan ríra ni, ẹ lè rí àṣà, ẹ lè rí nǹkan bẹ̀, àbí ìgbà tí àwọn ọmọ gáràjì bá ń kọrin, pé bẹ́ẹ̀ ló ṣe rí. Kódà wọ́n sọ débì kan, wọ́n ní àà, irú orin báyìí níbi tí ọba ńlá báyìí, ìyẹn Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà tó jẹ́ Olúbàdàn ìkẹrìnléní ogójì tó jẹ́, káwọn sọ pé irú orin báyìí ni wọ́n ń kọ mẹ́, pé ah, pé ó jẹ́ nǹkan àtijú. Kódà fọ́nrán ọ̀hún ti ń lọ káàkiri látàná, tó ti jẹ́ wípé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀. Ah, báwọn èèyàn ṣe ń bínú sọ̀rọ̀ làwọn èèyàn ń compare lóríṣiríṣi wípé ah, bó lèèyàn ó ṣe máa kọ orin wèrè la fi ń wo wèrè níbi tí odidi ọba ilẹ̀ Ìbàdàn tó ti ń gbadé, táwọn èèyàn ńláńlá, àwọn ọ̀tọ̀kùlú ìlú tí wọ́n jókòó, tí wọ́n ń retí káwọn gbọ́ orin tó dáa, orin tí ó gbé àṣà ga, orin tí ó múnú àwọn èèyàn dùn, ló wá di pé wèrè la fi ń wo wèrè là ń gbọ́. Kábíyèsí bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, ìyẹn Kábíyèsí Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, wọ́n tẹ̀síwájú. Wọ́n ní sẹ́ẹ̀rí orin tí Táyé Currency tó kọ lánàá nílùú Ìbàdàn wípé ah, tó bá ń sọ pé kéèyàn ó careless, wípé careless entertainment gbáà ni, pé ìyẹn èyí sorin, wípé àti ìṣògo asán ẹ o, vainglory, wọ́n lò ní gbogbo ohun tí olórin fújì ni tó ń kọ lánàá o, wípé ìyẹn ìṣe entertainment, a sì lè pè lórin, pé ìṣògo asán ni, torí pé kò bu ọlá fún un tá à ń pè ní àṣà àti ṣe. Wọ́n ní kò bu ọlá fún un. Wọ́n wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé jáde gbàgàdàgbàgàdà ńbẹ̀. Wọ́n ní nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbadé ìwúyè odidi ọba ńlá nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ńláńlá ni wọ́n jókòó, tí orin bẹ́ẹ̀ yẹn wá ń jáde, wọ́n ní tìjú gbáà ni a pé n tó ti ní lójú ju irú orin àná yẹn lọ, wọ́n ní kò sí. Wọ́n ní ayẹyẹ ìgbadé ọba odidi ọba ńlá nílùú Ìbàdàn, wọ́n ló yẹ kó jẹ́ ayẹyẹ tó ní í ṣe pẹ̀lú àṣà pátápátá ni, tó yẹ kí ó jẹ́ àkókò ayọ̀, àkókò ìdùnnú ẹ o, tí adùn ó wà á dàpọ̀ mọ́ ní tá à ń pè ní àṣà, tí gbogbo ẹ̀ ó wà máa lọ, kódà tí ó jẹ́ ohun àmúyangàn ẹ o fún tá a pè ní àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. Kódà pé ohun àmúyangàn ńlá òun ló yẹ kó jẹ́ fún gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn ìyẹn lánàá, pé ó sì jẹ́ nǹkan tó jẹ́ wípé ó wà sacred, kódà ó tún wà spiritual, pé kì í kàn ṣe nǹkan tí èèyàn kan ó kàn dé tí ó wà mọ́ tí ó mọ sọ di yẹpẹrẹ, pé ah, ó lágbára. Bàbá yìí tó wá tẹ̀síwájú pé tá a bá wá ń sọ̀rọ̀ pé nípa ọba jíjẹ nílẹ̀ Yorùbá, wọ́n ní ah, nǹkan tó lọ́lá ni, nǹkan tó ní ọlá tó lágbára ni, pé kì í ṣe bùjókòó ibi tó ti wá yẹ ká máa ṣàwàdà tí ò yẹ á máa ṣe, ká máa kọrin béèyàn bá gbà mí ní aya kó máa mú lọ, béèyàn bá gbà mí ní iṣẹ́ a máa jà pé a kó kọjá gbogbo ránranràn ń bá òun, pé ìsọkúsọ tí ò kàn tiẹ̀ bọ́ sí ni. Wọ́n ní ọba jíjẹ ńlẹ̀ Yorùbá ó jẹ́ ohun ọ̀wọ̀ ẹ o, tó jẹ́ wípé ó ní ọlá, ó sì ní iyì àti ògo pẹ̀lú àṣà tó dọ́sọ̀. Wọ́n ní nǹkan tó yẹ ká bu iyì, ká bu ọlá fún ni, kì í kàn ṣe nǹkan tí a wàá sọ di àà rádaràda, wípé àà pé n tó ṣẹlẹ̀ lánàá o, pé kò bọ́ sí o, pé kódà pé.
Báwọn ṣe ń gbọ́ tí olórin fújì ní ti ń kọrin pé ah, ó ti àwọn lójú. Wọ́n wá ní irú olórin tá a wá pè fúnrú ayẹyẹ ńlá báyìí ni wọ́n ń kọ wèrè la fi ń wo wèrè bẹ́yẹn. Ah, wọ́n ní ó bà nínú jẹ́, ó dunni yéye. Wọ́n nírú àwọn ọ̀rọ̀ yẹn kò kàn tiẹ̀ yẹ kó máa jáde, pé kò kàn tiẹ̀ yẹ fúnrú òde bẹ́yẹn àti irú ayẹyẹ ńlá bẹ́yẹn tó jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbà ńlá ayé ni wọ́n wà ń bẹ̀. Bàbá tó wá tẹ̀síwájú, wọ́n wá ní sẹ́rí His Majesty Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, Arusa the First. Wọ́n ní bàbá yìí pé kankan tiẹ̀ sí àríyànjiyàn ńbẹ̀ pé ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ senator, tó tún jẹ́ gómìnà, ó tún wá jọba, wípé irú nǹkan yẹn pé ẹ mọ oríṣiríṣi àwọn èèyàn ńláńlá káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Wọ́n láwọn oníṣòwò jàǹkànjàǹkàn, àwọn olóṣèlú jàǹkànjàǹkàn, àwọn èèyàn ńláńlá látòkè òkun àti oríṣiríṣi gbogbo ayé ni wọ́n wà ńbẹ̀, àtoríṣi àwọn tí wọ́n jẹ́ ambassador lóríṣiríṣi, gbogbo ni wọ́n wà ńbẹ̀. Wípé irú àwọn orin báyìí kò bá irú tí wọ́n ṣe pé ah, kò bójúmu, ó dunni, kò kàn tiẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà rárá níwájú gbogbo ayé. Ah, kéèyàn wá máa kọrú orin yẹn pé kò bá àṣà wa mu, kò bu ọlá kún àṣà wa, kò bu ọlá kún ìtàn wa, kò bu ọlá kún tá a kàn tiẹ̀ jẹ́ ìyẹpẹrẹ àti yẹ̀yẹ́ pé òun ló mú bá àṣà wa ní n tó ṣẹlẹ̀ o ní ìlú Ìbàdàn lánàá. Bàbá kábíyèsí bámọ̀ tó tẹ̀síwájú náà rọ̀ wọ́n, wọ́n ní kákàn tí ẹ sọ n tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, ká mọ́ fi ojo pòjó fúnra wa. Wọ́n ní irú ayẹyẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ọ̀rọ̀ tí ó bá máa jáde lẹ́nu irú olórin bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ àwọn ọ̀rọ̀ tó ní kìmí, ọ̀rọ̀ tó lóòrìn, kó sì jẹ́ pé àwọn rídìmù orin tó dáa ní ó máa tẹ̀lé pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó mú ìbọ̀wọ̀ fún àti orin tó dùn tí ó máa jáde, pé ní tí ó yẹ kó máa jáde nìyẹn nírú ibi tí ayẹyẹ yẹn tó ti wáyé. Bàbá yẹn tó wá tẹ̀síwájú, wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó, kì í ṣe wèrè la fi ń wo wèrè. Kọ́lọ́n kó ṣàánú wa. Ẹ̀yin èèyàn, bó lẹ ṣe ń rí ọ̀rọ̀ yìí tí ẹ máa ṣí àì o, ọ̀rọ̀ tó ti tán o. Bàbá tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní téèyàn bá ti wá ṣe nǹkan tó lòdì sí gbogbo kéèyàn ó ṣe dáadáa yìí, wọ́n ní bí ìgbà tí èèyàn kàn fi arọ̀fọ̀ tó fi ń yí aṣọ àlà àwa ọmọ aládé ni, téèyàn ń tó kàn ń rí dínkù wa, pé bẹ́ẹ̀ ló ṣe rí o lójú gbogbo ayé. Bàbá tó wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn tó rọ́rọ̀ ò tí ì tán. Bàbá ní bí èèyàn bá jẹ́ aláròjinlẹ̀ gan, ẹni tí máa ń ronú, èèyàn ó gbọ́dọ̀ query àwọn tí wọ́n jẹ́ organizer event wípé ah ah, bó ló ṣe wá jẹ́rú ẹni ilẹ̀ wá pè pé kó wá kọrin níwájú ogunlọ́gọ̀ àwọn èèyàn, pé èrò mọ̀ pọ̀, pé àwọn èèyàn ńláńlá, níbi tó fi jẹ́ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gangan, His Excellency Ààrẹ Bọ́lá Ahmed Tinubu GCFR, pé bàbá gan ń bẹ ń bẹ, pé àtoríṣiríṣi àwọn èèyàn gbogbo wọn wà ń bẹ, pé ó jọni lójú. Kábíyèsí wa ní abalajọ tó fi jẹ́ wípé ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá míì tí wọ́n bá fẹ́ ṣerú nǹkan báwọn, wọ́n máa ń ná owó tó pọ̀ láti máa pe àwọn olórin jàǹkànjàǹkàn bíi King Sunny Adé, bàbá Ebenezer Obey, tàbí Alhaji Wasiu Ayinde Marshall, ìyẹn K1 The Ultimate, wípé àwọn ni kí wọ́n dúró kí wọ́n máa kọrin fún àwọn o, pé ó ṣẹ̀ṣẹ̀ wá tún á yí àwọn dáadáa ni pé ah, abalajọ tí àwọn èèyàn tí wọ́n yìí ṣe fẹ́ pe àwọn olórin yẹ́búyẹ́bú. Bàbá yìí tó wá tẹ̀síwájú wípé kákìtì àgbà pé ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ìlú Ìbàdàn, wọ́n fẹ́ promote èèyàn tiwọn, wípé ah, wọ́n bá máa tó dárúkọ àwọn èèyàn kan pé Alhaji Merengue Rashidi Ayinde pé ń bẹ́ ń bẹ́ àti àwọn èèyàn míì tó jẹ́ pé ara wọn balẹ̀ dáadáa, pé àwọn ni wọn ò bá ti pè, pé kì bá sì wá kì bá dáa jù báyìí lọ. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sí ọ̀rọ̀ tí kábíyèsí the Olú of Kemta Orílẹ̀ ní Ọ̀dẹ́dá Local Government nípínlẹ̀ Ògùn, ìyẹn bàbá kábíyèsí Ọba Adétòkunbọ̀ Tẹ́júoṣó, ohun tí wọ́n sọ lórí ohun tó ṣẹlẹ̀ lórí òǹkọrin fújì Táyé Currency tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìgbadé Olúbàdàn lánàá? Kí lẹ̀yin èèyàn rí sí i? Ẹ já comment tó lóríṣiríṣi comment náà ló ti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá yìí sọ, kí lẹ̀yin èèyàn wá, kí lẹ rí sí i? Bó bá ṣe rí ní ọkàn tiyín, ẹ máa fi comment yín sí abala àríwísí wa. Ẹ ṣí ẹ fídíò pẹ̀lú àwọn ẹlòmíín náà ká tún lórí ọ̀fẹ́ láti gbọ́ èrò ẹlòmíín náà lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo ìkànnì Àràbà náà ni ìlérí wa là ń mú sọ pé àníjẹ́ kí tí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Àràbà Tẹlifíṣàn.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí, 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.